Wọ́n sọ fún àwọn àtàjọ fa aláì pé ọ̀rọ̀ ẹ̀yìn lè tẹ́ bá sọ pé ẹ̀ta ni Sunday ní gbòòrò ní Mọ̀dákẹ́kẹ́, ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀mí, ẹ̀ fi ń sọ̀rọ̀ mi lẹ́yìn ni. Ẹ̀yin náà mọ̀ pé 1 million ní mí bẹ́ẹ̀. Mo wá forí rọ́ ń bẹ̀ yẹn, mi ń kú síbẹ̀. Mo ti forí rọ́ mẹ́ni ogun. Ọlọ́run dẹ̀ sọ fún mi pé ibi tó ń mú Ọlọ́run tí débẹ̀. Ohun tí mo ń fa èmi ìgbà kankan lọ anybody. Mo dẹ̀ sọ fún àwọn olóṣèlú, àwọn kan bẹ tí wọ́n ti ń rán sí mi pé kí wọ́n gbowó ẹ̀yin ilé mi, kí wọ́n tún ṣe. Mo ti tún lé mi ṣe fúnra mi.
Ọlọ́run fẹ́rẹ̀ engineer wa.
Wọ́n máa fẹ́ràn engineer wa kó wá wọlé yẹn, kó wá bá mi tún ṣe pé up to 50 million. Mo ní mi ò nídìí ẹ̀.
You are bigger than that.
Mo ti tún ṣe fúnra mi.
You are bigger than that. You are bigger.
Mi kì í ṣe 419, but ara àwọn big man olóṣèlú yìí náà ni mo ti jẹun. Àwọn náà fọ̀nà hàn mí bí mo ṣe lè lówó lọ́wọ́. Mo dẹ̀ ti wá lówó lọ́wọ́. Inú ilé Pharaoh náà ti tọ́ Moses dàgbà.
Àbí?
Inú ilé Pharaoh náà ti train Moses.
Òótọ́ ni.
Ìgbà tí Moses dàgbà ń bẹ̀ tán, àwọn ọwọ́ ń pa àwọn family ẹ̀, ó ń bá àwọn, ó gbógun tàwọn family ẹ̀. Àwọn family ẹ̀ wá pè pé, ah, Aaron ló kọ́kọ́ sọ fún pé, "Ah, èmi brother rẹ ló ń nà." Wọ́n na Aaron lọ́wọ́, wọ́n nà lọ́wọ́. Moses wá ń kọjá, ó wá ní kí ló tẹ̀ nà? Ó wá sọ̀rọ̀, wá ní Aaron wá sọ̀rọ̀ sí lọ́wọ́ ní brother Aaron, brother rẹ ni mí. Moses ní ta ni ìwọ kẹ̀? Ojú ogun làwọn family ẹ̀ ti rán ni sí pé wọ́n ń bí àwa family rẹ ló ń pa, stop ẹ̀. Kàbá làwọn wèrè Fáráò wo lórí burúkú làwọn eléyìí. Ìgbà tí ó dẹ̀ gbà fún rẹ̀, òtútù mú ọ̀rọ̀ yẹn mú nú pé òótọ́ ni, àbáwọn family làwọn people yìí ni. Meanwhile, àǹtí ẹ̀ ló tọ́jú ẹ̀ dàgbà nínú ẹ̀ Fáráò. Àǹtí ẹ̀ òun save àǹtí ẹ̀, save life ẹ̀, òun náà tún padà save life àǹtí ẹ̀. Ìgbà tí Fáráò takú dẹdẹ pé yes, òun pété ọba jẹ́wọ́, báwo ni Moses, àbúrò ẹ̀ ní Moses, àǹtí ẹ̀ nínú ó gbé àdá, ó fẹ́ bẹ́ orí Miriam ni Moses sọ pé, "Yes, she's my sister.
Òótọ́.
I'm not your family, I'm a Jew." Bí Jésù ti dé nìyẹn. Ọdẹ lẹ́kọ̀ọ́ lù ṣé nígbà tó wá lẹ́kọ̀ọ́ lù, kò mọ̀ pé ẹni tí ó gbẹ̀mí òun lòún lẹ́kọ̀ọ́ lù yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn Fúlàní àtàwọn àti Yorùbá àjọ sí bàbá mi. Benin Republic wọn ò tó Ọ̀ṣun State. Gbogbo Benin Republic wọn ò tó Ọ̀ṣun State. Country rẹ̀ ni wọ́n ìwọ́wọ́ papọ̀. Ọ̀yọ́ State nìkan lásán.
Ó ti tó dájú.
Ah! Àwọn people yìí, gbogbo Zamfara State, ẹ kíní kan state, mélòó ni gbogbo wọn? Tabakanti wọn, mélòó ni wọn? Wọ́n dẹ̀ pinra wọn ní state, state, state. Wọ́n fi yàn wá jẹ, wọ́n fi yàn Yorùbá jẹ. Àwọn bàbá wa kan tí wọ́n wá mọ́tọ́ ẹ̀ kó wọ́n ṣe lórí ẹ̀, ẹ̀ tó wà lọ́n support àwọn yẹn. Ẹ̀ ń lé president pẹ̀lú àwọn yẹn. President pété bá débẹ̀ tẹ́ wọ́n fi ń ṣe fi gẹ́rẹ́wú ni. Wọ́n náà fa ní vice president extra tire. Bàbá Ọ̀ṣínbàjò tí ò lè sọ kankan, tí ò gbọdọ̀ sọ ha, tó bá sọ ha, wọ́n fi sẹ́wọ̀n ni.
Silent wọn.
Adẹni kẹ ẹ̀yin bàbá wa, ẹ parapọ̀, ẹ ṣọ́ra yín lọ́kàn, ẹ sọ fáwọn Fúlàní ipa àbá yín sẹmọ ìwà wọ̀ papọ̀ mọ́ ti yín, èdè wọ̀ papọ̀. Àwọn ọmọ wa ń bínú sí wa nulẹ̀. That's why bàbá Ọbásanjọ́ yẹn, bàbá dáadáa, bàbá yẹn ní ẹ bú gbogbo wa. Ọlọ́yìn ọmọ wọ̀nyí, ẹ lọ bú, ẹ bú èmi gan, ẹgbẹ́ mi sépè, ẹ jọ bú gbogbo wa pọ̀ ká lè support yín.
Ẹ̀gbọ́n tí Àwùjalẹ̀ wí ni, ó ní ọmọ Yorùbá kankan.
Ó ní ọmọ bàbá Àwùjalẹ̀ ní ọmọ àlè, ó ní ọmọ àlè bájọba, ọmọ àlè ní òní support yín tí Sunday Igboho tiẹ̀.
Wàláì.
Ẹ ní kú fún ẹ̀mí yóò irú ìlànà aṣíwájú mọ fọlọ́nbùrọ̀ aṣíwájú rere ní. Ẹ sọ statement kẹ pé no going back. Ohun tẹ́mi fẹ́ mọ gbọ́ lọ́wọ́ àwọn bàbá wa nìyẹn. Àwọn táwọn bá fà wọ́n rò pa ń ṣe fíìmù. Mo fọlọ́n tó ní ẹ̀mí mi búra, ọ̀tún ní bọ́lọ́ lọ́lọ́ ẹ̀mí mi lọ́dọ̀ gẹ́gẹ́ lè ṣe rí.
Kò sí láíláí. Ọlọ́run wà, kò sí kankan, kò sí kankan àtọ́. Ọlọ́run tó wà pẹ̀lú ẹ, tó dẹ̀ dúró tì ẹ́.
Ọlọ́run ní fílẹ̀ lágbára Ọlọ́run.
Kò dẹ̀ sẹ́ni tó máa fi ẹ́ lẹ̀. Ọlọ́run ní fi ẹ́ lẹ̀, Ọlọ́run ní fi ẹ́ lẹ̀.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ló ṣe náà.
Àwọn Yorùbá tó wá bá àwọn fún mi ṣe meeting, táwọn fẹ́ pa mí. Mo fọlọ́n búra.
Ara wọn máa pa.
Kò lè possible. Kò lè and anybody tó bá fẹ́ ṣe Anybody tó bá fẹ́
Wọ́n dẹ̀ sọ fún wọn ẹ̀ tó bẹ́ẹ̀. Ohun tá a jọ ń fà yìí sẹ́, Yorùbá gbọ́dọ̀ lọ ni. Mo dẹ̀ fi Ọlọ́run búra fún àwọn pípọ̀ yẹn. Mo sọ̀rọ̀ kan fún wọn yìí pé ẹbí pé yìí máa ṣe campaign, ẹ bẹ̀rù wa. Tẹ bá fẹ́ bẹ̀rẹ̀ campaign, àwọn alẹ́ máa pè, a máa yìnbọn fún yín nínú campaign fúnra wa ni, a máa pa ẹ́ látẹ̀yìn ni.
Ti serious o.
Daddy mi, ìyà ń jẹ wá gan, ìyà ń jẹ Yorùbá gan, seriously. Èmi ni mo rìn gbòòrò, ọmọ gbòòrò ni mi, mo mọ tí ń ṣẹlẹ̀. Daddy mi, ìyà ń jẹ Yorùbá gidigidi gan. Tẹ bá lọ nínú odò fún ṣe máa ra àwọn ọmọ 5 years, 6 years tó ń ta ẹ̀pà nílùú òyìnbó.
Tí wọ́n sáré kí.
Wọn ò bí ọmọdé lọ kọ́ mọ́ lọ school, wọn ò bí ẹ máa lu ẹ̀wọ̀n. Òyìnbó máa bí ẹ pé kí lọmọ rẹ wá ń gbòòrò tí wọn lọ fẹ́ sanwó léwé ni. Àwọn ọmọ Haúsá yìí, tẹ bá dé lu èbó, ẹ lè rí wọn. Ẹ máa rí Ìgbò àti Yorùbá tó ń fọlẹ̀, tó ń ṣe yamayama ń bẹ̀, tó ń sún bẹ́ẹ̀ gidigidi ní òtútù burúkú. Táwùsá bá lọ bẹ̀ lọ kàwé ni, tí Fúlàní bá lọ bẹ̀ lọ kàwé ni. Ẹ̀dẹ̀ àrẹ̀pẹ̀rẹ̀ ni wọ́n Nàìjíríà, irú wọn Nàìjíríà wẹ̀. Ẹ̀yin bàbá akẹ́rẹ́ tún ṣe, ẹ tún ṣe gbọ̀n, ẹ tún gbọ̀ fún wọn. Mo fi ọlọ́, kò sí ìkàtọ́ lè ṣe.
Àwa gẹ́ ti múra wọn lẹ o, àti múra Fúlàní, àfẹ́ Fúlàní lórí ilẹ̀ bàbá mọ́. Mo tún tún sọ.